Kú dédé àkókò yìí níbikíbi tí a ti láǹfààní láti máa gbọ́ra wa, láti máa wòra wa. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ tèmi. Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Ọmọ Yorùbá ni mí, káàárọ̀ òjíire bí. Ọmọ Yorùbá ni yín, òtù òjíire bí. Àwọn bàbá wa náà lọ tí wọ́n bọ̀ tí wọ́n ní bọ́ ọ bá ń gbọ́ gbégbégbé, bọ́ ọ bá dákẹ́ mọ́lé ẹ̀kúlé rẹ̀ wọ́n ó gbé sí. Ṣé gbàgbé? Adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀ bó bá sọnù ẹja wà. Mo ṣèlérí ńgbà tí mo rí fídíò ọ̀rẹ́ mi Òpùrọ́ Ìbàdàn onítàn ayé tó ń ṣe Ọ̀yọ́ Empire, nínú àwọn Ọ̀yọ́ Empire rẹ̀, níbẹ̀ ló ti sọ wípé èèyàn dáadáa ní Àtìbà, pé ìyá Àtìbà kì í ṣe ẹrú. A ti establish ẹ̀ pé ẹrú nìyá Àtìbà. Mo ráwọn èèyàn tó pè mí láti UK, láti Amẹ́ríkà, pé àwọn náà níwèé yẹn lọ, bí mo ṣe ń kà làwọn ń follow ẹ̀. Onírọ́ ni ọ̀gbẹ́ni yẹn. Eléyìí lásán ti tó fún wa láti jẹ́ kójú àwọn èèyàn kórílẹ̀ àwọn nǹkan kan nínú ìtàn lẹ káàárọ̀ òjíire bí. So ńbo ni mo ń lọ? Òun ni wípé bá a bá dákẹ́, tààrẹ ní bá ní dákẹ́ ni. And again, ìyẹn ti fi hàn wípé nínú àwọn ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi ó sọ, irọ́ wà ń bẹ̀. Mi ò sọ pé kéèyàn má ṣàpọ́nlé èèyàn, ṣùgbọ́n ẹ jẹ́ á sọ bí ìtàn ṣe rí gangan, torí wípé àìsọ bí ìtàn ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, packaging òun ló jẹ́ kí ìtàn lẹ káàárọ̀ òjíire kó pẹ̀ka ní ó jẹ́ kó wúlò tó bó ṣe yẹ kó wúlò lónìí. Ọlọ́run bá ń gbọ́ ńlọ́jẹ́ kó mọ díjà alẹ̀ bó ṣe ń díjà alẹ̀ lónìí. Kennedy ẹ ń bá níwà páǹle, ẹ̀já sọ pé ó níwà páǹle. Orin àwọn mùsùlùmí kan mo fẹ́ràn tó ní wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, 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 àwọn màláíkà méjèèjì wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o. Ìyẹn túmọ̀ sí pé rere la ṣe, àwọn kan ń kọ ọ́ lẹ̀. Ibi la ṣe, àwọn kan ń kọ ọ́ lẹ̀. Dáadáa la ṣe, àwọn kan ń kọ ọ́ lẹ̀. Ìdàkejì ẹ̀ la ṣe, àwọn kan ń kọ ọ́ lẹ̀. Wọ́n ó play ẹ̀, àwọn kan sì ń ká á lẹ̀ bíi fídíò. Wọ́n ó play ẹ̀ lọ́jọ́ kan. Sí lójú ayé wa ni wọ́n ti play rẹ̀, àbí lẹ́yìn wa ń gbà tá a bá lọ tán? Ntọ́ hàn tó dájú ni wípé wọ́n máa play ẹ̀. Kí leléyìí ń kọ́ wa? Because àwọn ìṣẹ̀lẹ̀ tó ti rí kọjá sẹ́yìn, àlàyé tó ń gbìyànjú àti ṣe fún wa òun náà ni pé àwa tá a wà ń bẹ̀ lónìí, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa o. Orin olórin kan ni ẹ ṣayéere o o, ẹ ṣayéere, ẹ ṣayéere o, ẹ dákun ẹ ṣayéere, ìwà rẹ yé o, ìwà rẹ yé o, ìwà ní ó fò níwà hàn o, ẹ dákun ẹ ṣayéere. So Ohun tí kálukú wa ń ṣe, ẹ̀já sáyé eré. Bọ́mọ ọba dáràn ní ṣe ló kọ tiẹ̀ lọ́tọ̀. Bàbá ṣe tá a ṣe dáadáa tó kù díẹ̀ káàtó, àwọn èèyàn sọ. Bàbá ṣe tó dáa dáadáa, àwọn èèyàn sọ. Ṣé gbàgbé wípé igbó abákùlà dèrè èèyàn ò sùn láàyè láyé àtijọ́? Wọ́n á ní ká má sọ búburú nípa òkú ọ̀run, ṣùgbọ́n nísìn bókú ọ̀run bá ṣe ní tí ọ̀dà, ayé ó sọ búburú nípa rẹ̀. So lónìí, ìtàn Àtìbà tó mẹ́nu lé náà la fi bẹ̀rẹ̀. Irú èèyàn wo làtìbá jẹ́ ń bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Àtìbá jẹ́ jàǹdùkú, agbàlọ́wọ́ mẹ́rìí àti ajínigbé. So mo ti advice Ọ̀yọ́ pé kí wọ́n lọ change date of birth Àtìbà. Bó bá jèmi làwọn, ó yẹ kán mú ọ̀rọ̀ yẹn lò, kí wọ́n ètè change date of birth ẹ̀. So now, irú èèyàn wo làtìbà nígbà níbẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Yorùbá lọ́lọ́ tí wọ́n bọ̀ tí wọ́n ní bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá, wọ́n lẹ́ni ó bí ni là á jọ. Ògún tí í ṣe bàbá Ọ̀rànmíyàn, oníjàǹdùkú ni. Ọ̀rànmíyàn tọ́sí àwọn Ọ̀yọ́ lẹ̀, oníjàǹdùkú ni, torí pé ẹnikẹ́ni tí bá ti ń kógun jàyàn káàkiri, ó jàǹdùkú ni. Ẹni tó lọ kógun jàlú kejì, ó lọ kógun jà wọ́n kó lè bá rí nǹkan lùtù ń bẹ̀ ni, kó lè kó ìkógun, kó lè kẹ́rù kọ́ kẹ́rù, kó kó ìkógun. So ìrìn àjò ayé Ògún nu láti pìlẹ̀, ìrìn àjò ayé Ọ̀rànmíyàn nu láti pìlẹ̀, ìrìn àjò ayé Ọ̀yọ́ nu láti pìlẹ̀. Torí pé bẹ́ẹ̀ bá wo Ọ̀yọ́ dáadáa, ẹ rí i pé ìbẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, ogun wọn fi jà sí làwọn náà ń kó Ìgbómìnà tí wọ́n ń kó wọn lẹ́rú. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ṣe sọ wípé àwọn Aláàfin máa ń lọ sógun, orí Aláàfin Olúewu ló ti parí ni wọn ò ti lọ sójú ogun mọ́. So tẹ́ bá sì ka Bíbélì dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú Bíbélì náà ló ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè, ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, especially nílẹ̀ káàárọ̀ òjìrè. Bẹ́ẹ̀ bá wò tán Israel, Egypt, Syria, Lebanon, bí wọ́n ṣe ń jagun láti bẹ̀rẹ̀ ayé wọn náà ni wọ́n ṣe ń jáde ìsìn. David àti Goliath, David ọmọ Israel, Goliath ọmọ Philistine. Ó ti dé. Goliath ọmọ Philistine, Philistine ni wọ́n ń pè ní Palestine nísìnyí. Palestine, Palestine, àwọn Philistine ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín program yẹn. Ẹ̀já jẹ́ ó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú kó dọ́nà jíjìn. So like I said, ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀ Àtìbà, ṣé ẹ gbàgbé, oyún nìyá rẹ̀ gbé kúò lọ́yọ̀ọ́ lọ sí Gúdúgbù. Gúdúgbù wọn wà tálàfin Abíọ́dún fi wàjà tí a ó lè aró gangan tó ìjọba ní ẹ̀yìn rẹ̀. Bóyá a ó lè ń gbìyànjú láti pa ìran àwọn tí ń jẹ Aláàfin rẹ́ kó lè kú ìran tiẹ̀ nìkan. Àrọ́bá ìtàn ṣàjẹ́ kó yé wa wípé nítorí wàhálà, nítorí ìlépa, wọ́n gbé Àtìbà rìn jìnnà sí Ọ̀yọ́. Bóyá ǹgbà tó kéré Ìtàn ṣàkọọ́lẹ̀ rẹ̀ pé ó ṣeé ṣe kí wọ́n gbé lọ rí Aláàfin Abíọ́dún gbà tó kéré. Àgbéǹgbà tá a bá bímọ sẹ́yìn odi, dandan ní ká rè fi hàn bàbá rẹ̀ pé àbímọ bàbá ní òfò ọkọ̀ ọmọ ránṣẹ́. Bóyá wọn lè tí wọ́n gbé lọ ní kékeré, wọ́n á gbé lọ lásìkò kan. Ṣùgbọ́n láti kékeré náà ló ti sá kúrò ní náà ti gbé sá kúrò ní Ọ̀yọ́. Ṣé ẹ gbàgbé ọ̀rẹ́ ìyá rẹ̀, òun náà bímọ, wọ́n jọ bímọ sásìkò kan náà táwọn máa ń jẹjọ́ tán jọ jẹ́ bí ẹgbẹ́. Ìyẹn ni wọ́n ń pè ní Onípẹ̀dé. Onípẹ̀dé àti Àtìbà, ọ̀rẹ́ ìyá àwọn méjèèjì wọnú àwọn méjèèjì débi pé àwọn méjèèjì kò rí kò sùn làwọn méjèèjì náà. So láti kékeré, Àtìbà ó ní ó ti jẹ́ oníwà páǹlé. Láti Gúdúgbù, ó lọ sí Akéètàn, ó lọ sákéètàn nílùú ìyá rẹ̀, ibẹ̀ gan nílùú ìyá ẹ̀. So láti Akéètàn, ó tún lọ máa ń kógun jà wọ́n Gúdúgbù, ìlú tó ti gbé tó dàgbà, ìlú tán bí sí tó dàgbà sí, ńlọ máa ń jà wọ́n lólè, yóò lọ máa kórè oko wọn, àwọn eléyìí wọn máa lé káàkiri. So ìyẹn náà fi shift ẹ̀ lọ sí, náà fi lè lọ sí Akéètàn. Akéètàn ló ń gbé. Ìwà rẹ̀ ọ̀bá ti àwọn aráàlú bẹ̀ mu. Lákèétàn, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀ kan ló ń gbé ńbẹ̀. Ẹ̀gbọ́n ìyá rẹ̀ ọ̀hún ni wọ́n wá ní ebi ń pa, tàbí Àtìbá sọ pé ebi ń pa òun lọ́jọ́ kan. Ẹ̀gbọ́n ìyá rẹ̀ yẹn wá sọ wípé kì í ṣe pé òun ò ní fọ́ lóúnjẹ lásán o, ó tún ràn án lé ǹgbẹ́ ká níwà jákujàku bí ìwọ ṣe ń hùwà yìí ńlò náà hù ní òun ò ní lóko, òun ò ní lè dáko, pé ìṣesí rẹ, ìwà rẹ, ìwà ajínigbé ni. Because ọ̀rẹ́ wa ń gbìyànjú láti portray Àtìbà dáadáa. Gbogbo àwọn ìtàn yìí bá ti wáyé, àwọn ààrẹ òpùrọ́ náà ló bí i. Ìbá dáa kọ́ mọ̀ wulẹ̀ sọ̀tàn Ọ̀yọ́ Empire nísìn ńgbà tí gbogbo nǹkan yẹn ń tó ń rú gbùdùgbùdù mọ́ra wọn. Bí ọba wa sọ̀tàn Ọ̀yọ́ Empire, tó ọba ti lè sọ bó ṣe lọ gangan, mọ̀ wulẹ̀ sọ. Ṣé ẹ gbàgbé wípé ọ̀rẹ́ mi níwèé lọ́wọ́, èmi náà níwèé lọ́wọ́? Kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo ohun tí mò ń sọ kì í ṣe pé mo create ẹ̀ fúnra mi lórí o. Ìtàn lẹ káàrọ̀ òjìrì kọjá ní tẹ́nìkan lè create lórí, òun tọ̀ máa tẹ́ bọ̀. So màá fìdí ẹ̀ múlẹ̀ o. Okay. A ti sọ̀tàn débi pé ìyá àwọn méjèèjì, bí wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ làwọn ọmọ wọn náà jẹ́ ọ̀rẹ́. Okay. Now, and this account is reconcilable with the first as it is possible, but as an infant, Atiba may have been taken to Oyo to see his father and may have been there till Aole's reign, when the mother had to flee with him back to the country as stated above. Country wo ni wọ́n sọ ń pa rẹ̀? Gúdúgbù. Ńbẹ̀ ní bàbá ẹ̀ sọ pé kán relocate sí. Bàbá ẹ̀ dá lọ́lá ńbẹ̀, ọláwo ni bàbá ẹ̀ dá? Ṣé ẹ gbàgbé? Àti mọ̀mẹ́ ẹ̀ tó jẹ́ ẹni olúfọ́n àtọ̀rẹ́ ẹ̀. Ntàláàfin sọ fún ọ ni wípé ní Gúdúgbù o, gbogbo àwọn tí ó sàn sákọ́lẹ̀ fáláàfin ń bẹ̀, àwọn ni kí wọ́n máa gbà á. Ètò ìdájọ́ ń bẹ̀, àwọn ni kí wọ́n máa ṣe. Gbogbo nǹkan yẹn ni wọ́n ní kí wọ́n kó lé Àtìbà lọ́wọ́ kó máa ṣe gẹ́gẹ́ bí ọmọ ọba, gẹ́gẹ́ bí ọkùnrin. So Àtìbà grew up a wild and reckless lad. That is, ó burú, ó dẹ̀ jẹ́ tí ìkàǹkàn kún ayé alábátá ní jẹ. So Kẹ́nìkan kan mọ̀ pé ajá lọ́bọ̀ fún wa. Gbogbo àwọn ìtàn yìí bá ti necessary táwọn èèyàn ò bá ignite ẹ̀, tí wọn ò bá bẹ̀rẹ̀ rẹ̀, ń tẹ́ ẹ bá sọ tí ògún ńlá wà bá yín tún ṣe pé kò rí bẹ́ẹ̀. Báwọn kan bá sọ wọn ní ó yẹ ká wo ọgbà wo ń gbọ̀n wọn ni, ó yẹ ká bàṣírí ara wa ni. Àwọn èèyàn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní rubbish Ifẹ̀ wọn, àwọn náà gba wo ń gbọ̀n wọ̀, wọn ní yẹpẹrẹ àpèrè Ọ̀ọ̀ni, wọn ní máa bu ẹnu àtẹ́lu Ọ̀ọ̀ni ní gbogbo ìgbà, wọn ní máa rọ̀ nífín, wọn ní máa fọ̀ ní wíńtí ò nídìí, wọn ò ní máa sọ wípé Ilé Ifẹ̀ kì í ṣe orírun àwọn. So I don't really understand now. Ọwọ́ ni when he was age, his father ordered that the mother should apportion to him the tribute money of that district. This continued until the succeeding reign, when the country was thrown into confusion and anarchy. Ogun ní jẹ́ bẹ́ẹ̀, wàhálà ìdàlúrú ní jẹ́ báwọn. These circumstances probably led his mother to remove with him from Gudugbu to Aketan, her own hometown. Ìlú ìyá ẹ̀ gangan nu Aketan. Here, Atiba was under the care of his maternal uncle, who was now head of the house and the family estate. Atiba was brought up as a tailor. Iṣẹ́ aránṣọ ní ṣe, tailor ni. Tí iṣẹ́ tailor wọn ní ọkọ́. Kò gbébi iṣẹ́ dáadáa, kò kọjú mọ́ṣẹ́ tí ń ṣe, torí wípé òun náà yàtọ̀ sọmọ ọ̀rá ìsà. Bàbá àgbàlagbà, ẹ bá wá nǹkan bẹ̀ yẹn, kò yàtọ̀ sọmọ ọ̀rá ìsà. Àwọn ọmọ ọ̀rá ìsà kò ṣiṣẹ́ tí wọ́n lè ṣe tán lè kọ́ tán lè bójútó, torí pé owó tí wọ́n ń gbà lóríta yẹn ló máa wà lórí ẹ̀mí wọn. Kásáré jiyàn gbé kàtà lẹ́rú, owó tí wọ́n ń pa ń bẹ̀ kò jẹ́ kó lè fọkàn ṣiṣẹ́ tó jẹ́ sí alálùbáríkà. So exactly tó ń ṣẹlẹ̀ sí Àtìbà nìyẹn. Ọ̀gá sọ́sẹ̀sì, iṣẹ́ télọ̀ ní ṣe, bátìrì lòbó. So iṣẹ́ télọ̀ ní sí Àtìbà. Àwọn ìwé ìtàn tó sọ ìtàn ìgbésí ayé Àtìbà pọ̀ lọ́wọ́ wa. Kennedy 1800 ńlẹ̀ńlẹ̀ ń bẹ ni wọ́n bí i. So gbogbo ìgbà yẹn, àkọọ́lẹ̀ ti wà rẹpẹtẹ, àkọọ́lẹ̀ ti wà dáadáa, ńlọ́jà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. So bẹ́ẹ̀ bá rọ́rẹ́ mi ò pìtàn, ẹ bá ń wí fún un pé kó nú owó kó wá já mi, kó wá já mi ń rọ́, kó já mi yàn pé kì í ṣe bó ṣe rí nù. Bó bá fẹ́ tún Ọ̀yọ́ ṣe, kò dé dandan ìgbà tó bá sọ̀yọ̀ tán Ọ̀yọ́ empire. Empire gangan ní bí gbogbo ọmọ káàrọ̀ òjìrè nu ntí bá wá ń bí èèyàn nù, èèyàn ò kí ń sọ ń parẹ́ mọ́. Ẹ̀dẹ̀ ní empire gangan náà lè fẹ́ máa sọ, ẹ máa sọ kájọ máa sọ ǹso. So Atiba was brought up as a tailor, but he preferred a wild and predatory life. Kí ni wọ́n ń pè ní predatory life? Ẹgbẹ́ ajẹranjẹgún nu, ọdẹ ọdẹ èèyàn ṣíṣe, kájíyàn gbé, kàtàkà ìṣòwò. Àwọn ẹranko tó ń pè ní predator làwọn ẹranko tó ń jẹ ẹranko ẹgbẹ́ wọn. Àwọn ẹgbẹ́ ẹja lẹja ń jẹ sanra, àwọn ni wọ́n ń pè ní predator. So kàkà kó bójú tó ṣe tailor rẹ̀, wọ́n ló prefer wild and predatory life. Ṣe bí gbogbo wa là ń wo Nat Geo Wild, ẹ̀rí póríṣiríṣi ẹranko wọn máa ń sòun bẹ́ẹ̀. Ìgbésí ayé èèyàn tó burú ló ń gbé. 100, 100%. God bless you, sir. So for which the circumstances of the time afforded great opportunities. Yeah, great opportunities. Tán bá lọ síbì kan, tán bá jí òǹtọ̀ ń gbé, gbogbo ntẹ́ni yẹn ní náà ni wọ́n tún kó. Wọ́n bá jí ọkọ̀ gbé, wọ́n gbà yàwó ẹ̀, tàbí kán bá yàwó ẹ̀ lò pọ̀ kan fílẹ̀, Tàbí kán kó tọmọ tọkọ ti ìyàwó kán tà wọ́n, kán rówó gírígírí ń bẹ̀. Iṣẹ́ tÁtìbà ń ṣe nìyẹn. Sorry o, gbogbo ẹ̀yin ọmọ ọ̀já, including ọ̀já, you know I will say the reality. Ìwájọ wà ní jọ̀rẹ́jọ̀rẹ́, a máa débẹ̀. So a story was told of him that once being very hungry, n tí mo sọ lẹ́ẹ̀kan o, he asked his uncle for a yam. Ó ní kí ẹ̀gbọ́n ìyá òun yẹ kó fò ní iṣu jẹ, and the uncle not only refused it him but took the opportunity of reprimanding him sharply for leaving. Ọ̀ràn lé. Okay, sharply for living the idle life of a kidnapper. Mi ò ràràbù rárá, mi sì I will never buy Àràbù. Mi ní màmá torí pé ẹ̀kọ́ rò lè dùn ká wá fi kún. No, I will never in my life. I will say it as it is. Àtìbà was a kidnapper. So inú ń bí ẹ̀gbọ́n màmá ẹ̀ yẹn wípé ọ̀lẹ ní ẹ́ tí mo fi máa sanko tí ń fi kọ bèmọ́sù, wàá máa wò mí ràn ní iṣẹ́ ajínigbé ni wọ́n ń bá káàkiri, owó kíákíá lọ̀ ń wá. Ọ̀wá lébi ń pọ̀ nìṣe kí n fún ọ níṣu. Kì í ṣe pé mi ò ní fún ọ níṣu lásán o, ṣùgbọ́n ká ní gbé ayé tí wọ́n ń gbé lèmi náà ń gbé, n ò ní dẹni tí yóò níṣu tí wọ́n máa tọrọ tó fi sọ pé bí ń pa ọ́. Ṣe hàn pé nínú ìgbésí ayé, àwọn kan máa ń fi ẹnu kan bọ́ ọmọ wí, àwọn kan máa fọmọ mọ́ra. Láwọn inú ilé kan, bàbá ni máa ń bọ́ ọmọ wí, ìyá ni ó máa sọ pé ẹ ìwọ náà ṣe wá ṣe bẹ́ẹ̀ sí bàbá rẹ, ó yá má bínú, ó yá má sunkún mọ́, ó yá wá gbà. Ìkànnù àwọn ń kú ẹ̀ náà, òun wá pè pé kọ́mọ̀ wọ́rí o, pé níwọ̀n bá àgbà tó ń bá sì wà láyé, ibi ò ní pa. Ṣe pé yóò rí kan gẹ́gẹ́ bí ọ̀tá, yóò rí kan gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ẹni tí ń bá wì ní yóò rí gẹ́gẹ́ bí ọ̀tá, kò sì ní mọ̀ pé ẹni tí ń bóun wí gangan ló fẹ́ káyé òun ó dáa. So reprimanding him sharply for living the idle life of a kidnapper. He said, and I quote, "If I had lived on man stealing like you, man stealing like you," ajínigbé nìyẹn, àbí mo parọ́ ni? Ẹ̀ ń bá fẹ́ jíṣu, wọ́n á sọ pé yam stealer. Ó ní man stealing like you, ẹni tí ń jí èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ gbé. Tó bá jẹ́ pé irú bẹ́ẹ̀ lèmi yàn ni, lèmi yà ni. Like you, I could not have got any yam. But Yesufu, the younger uncle, felt sorry for his nephew and said to Atiba that while he, the uncle, was living, he, Atiba, would never suffer the pinch of hunger. Ebi ò ní pa ọ́ níwọ̀n bá àgbà tí mo bá wà láyé. This incident had its reward thereafter, as will be noticed in its place. Ntọ́sẹ̀lẹ̀ ń bẹ̀, á tún gbọ́ lọ́jọ́ iwájú, á tún bá pàdé níbì kan. Possibly, bóyá àwọn àgbà, bóyá àwọn ni wọ́n rẹ̀yìn uncle ẹ̀ tí ò fún níṣu jẹ, bóyá wọ́n fìjà ṣe, nobody will know. So ta ló fẹ́ mọ̀? Now, from Aketan, Prince Atiba made several incursions into the Gudugbu farms. Into the Gudugbu farms. That is, láti Aketan, ìtún lọ ń jà wọ́n lólè ní Gúdùgbù, ń lọ ń wọko wọn. Ọ̀lẹ ni máa ń ṣe bẹ́ẹ̀ náà. Ọ̀lẹ tó róko ńlẹ̀ tí ọ̀dá, ọ̀lẹ tó rẹ́ ọ̀nà tí ò yẹ, tó jẹ́ pé ńgbà tó ní nǹkan bá gbin tiẹ̀ lọ̀lẹ́ ọ̀wà lọ ka. So, and was generally a pest. Eṣú ni wọ́n ń pè bẹ́ẹ̀, eṣú tí máa ń joko, kòkòrò tí í joko. Tán bá pè èèyàn bẹ́ẹ̀, jẹjẹrẹ wọ́n ń pè bẹ́ẹ̀, ẹni tí ò gbìn síbì kan tí ń ká ń bẹ̀. So was generally a pest to the country round about. Gbogbo àwọn ìlú agbègbè yẹn ni máa ń kó, ni máa ń kó, ni máa ń jà lólè, ni máa ń kógun jà ń bẹ̀. Àtìbà là ń sọ lọ́wọ́. Ẹ ń bá jà mí yàn kọ́ lọ rè wá The History of the Yorùbás by Samuel Johnson, page 276 mọ̀ wáyé. Àkọọ́lẹ̀ ló fi lẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tí inú bá ń bí kókó wè kúrò lórí igbá. So ìṣòro tó wà ń bẹ̀ ni pé ọwọ́ èèyàn péréte nìwé yìí wà. Ṣé gbàgbé, UK ni wọ́n ti wá kan ní archive wọn, wọ́n ti send ẹ̀ sí mi completely. Àṣẹlẹ̀ tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣé fake ni. Òun náà sì tóbi bàǹbà bàǹbà, 11,000 àbí nǹkan mọ̀ra láyé ìgbà náà, 2018. Àṣé fake ni. Ìyẹn ni wọ́n ń sọ pé ẹ̀ ǹtí ìwé tí Samuel Johnson kọ ọ bọ́ sínú odò. Irọ́ ò kọ̀ bọ́ sínú odò, ewu gangan lélẹ̀, gangan lélẹ̀, pé ilé ìtàn ẹ̀sẹ̀ wàá tòjọ ni kì í sọ original ní kejì yẹn, ilé ọ̀bọ̀ odò, ilé complete. So in order not to bring trouble on the Aketan people, Atiba was urged to remove his residence to the town of Àgọ́. Wọ́n lé kúrò lákètàn ni. Ìjà ìjàǹdùkú ilé ti pọ̀ ju ilé ọmọ kẹtàjà wá ntọ́jú ọ̀dára àgọ́ nù. Dídé tí ó sì dágọ̀ọ́, wọ́n ti kìlọ̀ fún ọ̀já má gbàlejò. Àtìbá débẹ̀ làgọ́ lọ́jà bá sọ wípé à bó wọn bá tiẹ̀ ní gbàlejò, kì í ṣe irú àlejò eléyìí lòun nígbà. Ẹlẹ́gbẹ́ àbúrò rẹ̀ rán létí, ẹ̀gbọ́n mi, wọ́n ní ẹ má gbàlejò. Àtìbá ní rárá, ẹjá kà á sàlẹ̀ díẹ̀ sí i, kàn má bínú pa àtàṣírí wọn pé ìwé ni wọ́n ń kà o, ìwé ni wọ́n ń kà o. Sáà wà láyé ńgbà náà ni. Èwo làbọ̀rọ̀ pọ́n o, èwo làbọ̀rọ̀ pọ́n rọ́léwé, èwo làbọ̀rọ̀ wúláyà kápá gúnmú? Ìwé là ń kà. Na book we dey read. Àwọn kan lọ́kọ́ ọ̀lẹ̀ tààbà káàsí láyé ńgbà náà, kò sẹ́ni tí ó sọ̀tàn fún wa tí ó sọ complete bẹ́ẹ̀ bí ó bá sàkọọ́lẹ̀. Ìwé pọ̀ lórí ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè. Mo ní ìwé complete àwọn ogun tí wọ́n jà ńlẹ̀ káàárọ̀ òjìrè, tó jẹ́ pé ọ̀rọ̀ ogun lásán ló sọ ń parẹ́. Òun náà tóbi bàbá bàbá ni mo sọ wípé bó ṣe jẹ́ pọ́wọ́ èèyàn péréte nìwé ọ̀hún wà, kò dùn mọ́ èèyàn, kò dùn mímí nínú personally, because ètò pọ̀ nílẹ̀ tó yẹ kéèyàn ó ṣe ju pé kéèyàn wá jókòó ti ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire lọ. But unfortunately, àjọ fà á yóò tóra wọn. Bó tiẹ̀ jẹ́ pé mo lè má base lé lórí, ṣùgbọ́n wọ́n máa wá bẹ̀. Mo ti ṣe òní ni mo ṣe part one báyìí, episode 1 àtijọ́ bẹ̀rẹ̀. Òun ti ṣe 28, òun ti ṣe 20, òun lọ 35. Èmi mo lè má lè bá èmi náà máa ṣe lọ. God bless you, Mr. Tunde Okoli. Mi ní wáyé tì sir. God bless you, sir. So pápápá, but okay, resident to the town of Ago, where he would find in Oja, the chief of that place, a man of a like spirit. Ẹni tí wọ́n jọ ní ẹ̀mí kan náà, ẹni tí ṣe wọ́n papọ̀, tí wàá wọn bára mu, olè tí mẹ́sì olè tọ̀ lórí àpáta. Ẹ̀yin ọmọ ọ̀jẹ́, ẹ má bínú o, but I will say the reality. Ìtàn là ń sọ. Ọ̀já ti dùn báyìí, àgọ́ ọ̀já ti dùn báyìí, àwọn èèyàn gidi ní bẹ́ńbẹ́. A blame ọ̀já nígbà náà, iṣẹ́ tí wọ́n rí ṣe nìyẹn, wọn ò ríṣẹ́ míì ṣe. Ta ni wọ́n tari oko fún ní lọ láyé ìgbà náà? Oko tí kálukú bá ń dá oko àròjẹ fúnra lára ẹ̀ ni. Kò sẹ́ni tí ó rà oko ńgbà náà, kò sẹ́ni tí ń gbin kòkó láyé ìgbà náà, kò sẹ́ni tí ń gba kòkó lọ́wọ́ èèyàn láyé ìgbà náà. Ń bo làwọn òyìnbó wó gòkè wá tán ẹ̀sẹ̀ ń gba kòkó? Ẹrú wọn kọ́kọ́ wá ń kó, ẹrú wọn kọ́kọ́ wá ń rà. So àwọn tó já lágbára ńgbà yẹn náà, ẹrú náà ni wọ́n ń tà. Irú èèyàn bẹ́ẹ̀ náà ni ọ̀já. Alágbára lọ̀já náà, jagunjagun ni. Ẹ́mbáṣì lọ jagun, kò sí méjì tó bá lójú ogun ju pé kó lè kẹ́rù kọ́ kẹ́rù lọ. 100% reality. Kò sẹ́ni tó déédéé lọ ojú ogun tí ó kàn déédéé sọ pé ok, mo kàn pààyàn dálẹ̀, ok, ah, inú mi dùn, mo ti pa wọ́n, jẹ́ mọ́ lọ lé. No now, it has to be on purpose. Ìsídàbọ̀yà afẹ́ gbàlú onílùú mọ́ tiwa, abẹ́ afẹ́ lé ẹlẹ́rù kúrò nídìí ẹrù ẹ̀.
Ká pàlúrun, ká kéwúrẹ́ wọn, ká kágùntàn wọn, ká kóyàwó wọn, ká kọ́mọ wọn lẹ́rú, ká kó wọn tà. Iṣẹ́ tí gbogbo wọn ń ṣe láyé ìgbà náà nù. Ṣé ìgbàgbé ojú ogun lògùn ti mú ìyá Ọ̀rànmíyàn lẹ́rú? Látojú ogun náà ni tí ń bá a sùn kó tó di pó mu délé. So iṣẹ́ tí gbogbo wọn ń ṣe láyé ìgbà náà nu. God bless you ma, God bless you sir. Mi ní wáyé ti sir. So ìyẹn ni ò jẹ́ kí n lè blame Àtìbà, ni ò jẹ́ kí n lè, but Àtìbà ya ọ̀lẹ, àwọn ọmọ Ọ̀yọ́ dẹ̀ ya ọ̀lẹ honestly. Ntọ́jẹ́ kí wọ́n bèsì ilé ayé wọn lórí ogun jíjà nìkan. Ọ̀lẹ ni máa ń sọ, ní máa ń wo ẹrù ọ, ní máa ń wo nǹkan ọmọlàkejì ẹ̀ tí ó máa wọ̀ lójú tó ń gangan ò ní lè ṣe tiẹ̀. Láyé ìsìn, bọ́ọ̀rẹ́ rẹ ti ń ṣe nǹkan rí, ìwọ náà ń ṣe nǹkan rí náà. Ọ̀rẹ́ ń gun mọ́tò, ìwọ náà ń gùn. Ọ̀rẹ́ kọ́lé, ìwọ náà kọ́. Ọ̀rẹ́ fẹ́yàwó, ìwọ náà fẹ́. Ọ̀rẹ́ bímọ, ìwọ náà bí. Ẹ̀ńtọ́ bá jẹ́ pé ìyàwó ọ̀rẹ́ gangan ni wá ń wù ú, eléyìí lọ bad. Ìwà táwọn Ọ̀yọ́ máa ń wù nìyẹn. Ẹ mọ àwọn tí wọ́n máa ń kó lẹ́rú jù láyé ìgbà náà ni àwọn ọ̀já, àwọn Àtìbà, àwọn Ẹ̀gbá ni. With due respect sẹ́yìn Ẹ̀gbá, wọ́n ròyìn pé àwọn Ẹ̀gbá gọ̀ nígbà náà, àwọn Ẹ̀gbá àgbà náà gọ̀ débi pé tán bá mú wọn lẹ́rú, tán bá kó wọn síbì kan, táwọn Àtìbá tún fẹ́ lọ síbòmíì, kán sákàn fi fìlà wọn síbẹ̀, páwọn yẹn máa dúró, wọn ní kó ń bẹ̀ títí tó ń fi lọ, tó ń fi padà dé. Ẹ sá fi fìlà, ẹ sá bọ́ fìlà yín sọ wọn, tàbí kẹ̀kàn gbẹ̀wù kan kalẹ̀. Débi pẹ́ lómi ègún ò ní lè kó wọn lẹ́rú. Ẹlòmíì tó bá débẹ̀ tó yẹ kó kó wọn lẹ́rú, yóò ti rí pé àwọn kan ti kó wọn. Iṣẹ́ tán yàn láàyò láyé ìgbà náà nù. So béèyàn bá fẹ́ portray èèyàn dáadáa, kálẹ̀ èèyàn ti ṣiṣẹ́ aburú, àwa fẹ́ yìn ín, a lè dọ́gbọ́n yìn ín, ká wá sọ aburú tó ṣe náà níwọ̀nba, kì í ṣe pé ká pa gbogbo aburú ẹ̀ rẹ́. Ká wá sọ pé èèyàn dáadáa ní ibẹ̀ làwọn èèyàn tó máa sọ pé tá lè èèyàn dáadáa á mọ̀ ẹni tó jẹ́ pé báyìí ló ṣe ṣe, ẹni tó jẹ́ pé báyìí ló ṣe ṣe, ẹni tó jẹ́ pé báyìí ní ṣe ń ṣe ńlẹ̀ wá ń pèlè èèyàn dáadáa sẹ́yìn mọ̀. Bí ó bá ṣàkọọ́lẹ̀ gbogbo ntọ́gbẹ́ni ń sọ ńlá mọ̀ jẹ síbẹ̀ o, bí ó ṣe máa fún alẹ́ èrè jẹnu, á kàn máa gba gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Mi ò kórìíra Ọ̀yọ́, mi ò kórìíra Àtìbà, but reality ni ẹ jẹ́ a sọ nípa àtàn, káwọn ọmọ wa ó dé bá ojúlówó ìtàn, káwọn ọmọ wa ó ṣe kíni kí wọ́n dé bá ojúlówó ìtàn. And that is reason why táwọn èèyàn kan fi ń sọ wípé ó yẹ ká ní ìwé ìtàn. Ọ̀gbẹ́ni òǹpìtàn sọ pé ńlẹ̀ ṣe é kà á, ntí ń bẹ́ ńlẹ̀ ṣe é mú un lò, ṣé bá ṣe mú lò náà lè tọ́ ń sọ torí ojú rere tó ń wá tí kí wọ́n lè pè ọ́ lè yan re. Ọdọọjọ́ kórè kágbé ò tó yin rẹ̀ lágbẹ̀ẹ́ nbí kálukú wa kàn ń ṣe ni, àmọ́ ibi tèrè rẹ̀ wà, bá gbèrè rẹ̀ bá gbèrè rẹ̀, kò sẹ́ni tó mọ̀, àṣà kàn ń ṣe náà ni. Ṣùgbọ́n òye tó yé mi ni pé yóò di ọ̀la kan, àwọn èèyàn kan rántí àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn, wọ́n jọ síra wọn, wọ́n yẹ̀wò síra wọn, ta ní ń parọ́, ta ní ń sòótọ́. Èyí lẹ́bọ lẹ́rù, èyí ti jẹ́ dòdò ẹnu ẹ̀ ò sòdodo mọ́. So okay, where you will find in Oja, the chief of that place, a man of like spirit to his own. Ẹni tán jọ ní ẹ̀mí kan náà, tán jọ níwà kan náà, of a warlike disposition, and he did so. But when Atiba arrived at Ago Oja, Oja was strongly advised not to let him settle down here, because a man like him would eventually become master of the town. Elebu, Oja's brother, was the chief opponent.
Òun ló against Àtìbà jù pé rárá o, kò ní dúró síbí. Ẹ̀gbọ́n ẹ̀ níyà yóò dúró àgbà ìgbàdógóje. Bàbá nígbà yẹn kì í ṣe bí ilé o, àwọn ọmọ ọba ní lọ́yọ̀ọ́, ọmọ kẹ́nẹ́ kan ní àwòràwò ní Yorùbá fi sọ wípé bọ́dẹ bá rí ọdẹ, wọn á sùn jálá. Bí babaláwo méjì bá pàdé, wọn á fi rùkẹ̀rẹ̀ yọ̀. Bólólùfẹ́ méjì bá fojú kanra wọn, wọn á rẹ́rìn ìjìnlẹ̀ síra wọn. So àwọn ọdẹ, àwọn alágbára tán bá pàdé ara wọn máa ń recognize ara wọn, máa ń dára wọn mọ̀. So wọ́n dẹ̀ máa ń fira wọn brace ara. That is, kéèyàn ó rí èèyàn kan kọ́kàn ẹ̀ ó balẹ̀ pé ah, tẹ́lẹ̀ bá ti wà ní side ọ̀dọ̀ mi. Bí ìgbà tá a fẹ́ gbá bọ́ọ̀lù nígbà tá a kéré, tá a máa mú five side, five side, márùn márùn, mẹ́ta mẹ́ta. Àwọn tó bá mọ bọ́ọ̀lù gbá là á máa mú. Gbogbo a máa jẹ́ 10, a lè jẹ́ 10, a lè ju 10 lọ. Àwọn méjì ó jáde sáàrin. Oya, Déoyè má bọ̀, Joshua má bọ̀, Lékèrè má bọ̀, Ṣẹ́gun má bọ̀. Bá a ṣe máa pick èèyàn márùn-ún nù. Àwọn tó kù náà máa de set. Tí set kan bá ti, àwọn náà máa lọ sara wọn jọ. Tí set kan bá ti lose, gbogbo a máa kúrò lórí field, àwọn míì ò tún wọbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí láyé ìgbà yẹn. Àwọn náà mú alágbára bíi tiwọn sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó yẹ pé bógun bá le tán, iná ọmọ rárá ni wọ́n ṣe ṣe ń gbà yẹn nìyẹn. So Elebu, Oja's brother, was the chief opponent, but Oja did not follow his advice. Oja said, and I quote, "How can I, an officer, okay, how can I said he, an officer of the staff of the Kakanfo and a title bearer in the kingdom, turn away any prince?" Bóò ni wọ́n ṣe lé ọmọ ọba kọ́ ọmọ ọba kúrò? Ọjà continued friendly to him until his fall in the Kanla expedition. Ojú ogun lọ̀já ti ṣubú. So àwọn ìtàn míì tí àwa kà, wọ́n jẹ́ kó yé wa wípé ìṣubú Ọ̀já kò sí lẹ́yìn àwọn Àtìbà, torí wọ́n ti rí i pé òun ló lórí ilé, olórí ilé sì lógún máa ń dojú kọ. Bá a bá ti mú kúrò lójú ọ̀nà, yóò rọrùn fún wa láti gbàlú wọn. So their kidnapping expedition, kidnapper ni wọ́n, ajínigbé ni wọ́n. Gbogbo ilé táwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ ń sin ní ìta ẹ̀sẹ̀ wa ń kàrámọ̀, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ ìjínigbé. Ọ̀rọ̀ Ọ̀yọ́ ti ń jìyàn gbé tipẹ́tipẹ́. So okay, their kidnapping expeditions were at the time chiefly directed against the Egbas in the Oke-Ogun district near Shagamu. Ibi tán ti ń rí ikú àwọn Ẹ̀gbá bíi yindínyindín nu. They found them so simple and unsophisticated in those days that when a kidnapper had captured several of them and was in quest for more, he had only to leave his cap or his spear or any other personal property by the side of them and bid them wait for him there. Kọ́kàn sọ fún wọn pé ẹ dúró dè mí bí o. That is, lára àwọn tí ń kó wọn ń gbèkùn, ó ti kó àwọn Ẹ̀gbá kan jọ, ó ti kó wọn lẹ́rú already. Kò tí ì wá tó ṣe hàn pé bí ọba tó yàn, ẹ fi àwọn ọmọ ogun díẹ̀ tán ní nǹkan ìjà lọ́wọ́, ẹ fi tì wọ́n pé ẹ̀yẹn dúró táwọn ilé, ẹ máa sọ wọn, ẹ jẹ́ káwo tún lọ bẹ̀. No, wọn ní láti fi yàn sọ wọn. Ẹ kàn sáà fi fìlà yín lẹ̀, kẹ wá sọ fún wọn pé ẹ dúró dè à ń bí o. Ẹ̀rù ọba wọn, wọn ní lè sá lọ, wọn ní make attempt láti sá lọ, wọn máa dúró síbẹ̀. Ọlọ́mọdé ń gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀ kan lọ́wọ́, tí kejì náà tún dúró tatara tí ò lè move pé àìkan ni ikú ń pa lójú mi, ìkan wọ́n fi ń náà fi ń sán ọ̀lẹ̀ mọ́lẹ̀ yìí, ìkan wọ́n fi ń wé àkàrà, ìkan wọ́n fi ń jẹ̀fọ́ yìí. Kó náà fẹsẹ̀ fẹ́ irọ́, ẹ̀kọ́ kejì ó dùn náà ni. Tẹ́fisùn náà mọ́lẹ̀, tẹ́ gbàsọ lára ẹ̀, tẹ́ wo bí wọ́n ṣe rí láyé ìgbà náà nù. Okay, spear or any personal property by the side of them and bid them wait for him there. And should another kidnapper fall in which with them, he was to be shown the sign of preposition, and thus they will be left untouched.
until their captor returned. Ntí mo ṣe lálàyé náà nù, ẹnìkan kò ní fọwọ́ kàn wọ́n pé ah, ẹnìkan ti kó wọn. Bí ìgbà tí bricklayer ń ṣiṣẹ́ lọ, tẹ wá lọ pé bricklayer míì wá, ìbéèrè tí ọkọ̀ béèrè lọ́wọ́ yín ni pé tá ń bá yín ṣe débì gbà á, kì í gún sí ara wa o, a kì í gbaṣẹ́ lọ́wọ́ ara wa o. Ẹni tó bá ń bẹ̀rẹ̀ náà ní kẹ́ ẹ jẹ́ kó bá ń parí ẹ̀ sà tàbí parí ẹ̀ mà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n kì í gun ẹrú ara wọn láyé ìgbà náà. Ọlọ́ọ̀ni ó jẹ́ káwa náà wáyé láyé ẹ̀rà yẹn. So these captives never made any attempt to escape. Wọ́n dùn síbẹ̀ náà ní tàfùnù tàfùnù. Atiba rose to importance by committing acts of violence and extortion with impunity. Kí ni wọ́n ń pè ní violence? Oníjàgídíjàgan ni. When I said it, àwọn èèyàn kan máa wò pé, "Ah, kí ló ń sáré kónkó náà? Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tó fi ń wájà báyìí?" No, ìtàn ló fi ilẹ̀ bẹ́ẹ̀. Oníjàgídíjàgan ni. Kí ni wọ́n ń pè ní extortion? Àìlọ́nilọ́wọ́gbà wọ́n ń pè bẹ́ẹ̀. With impunity, pé à, ọmọ ọba ni o, ọmọ ọba à, ẹ fi ilẹ̀, ọmọ ọba ni o. Nísìnyí láwọn èèyàn lọ́wọ́ gbà, ń kó wọn lẹ́rú, ń kó wọn lẹ́rù, ń jí wọn ní nǹkan, wọn ò sì lè sọ̀rọ̀, ń jà wọn lólè, wọn ò sì lè sọ̀rọ̀. Torí pé kíni? Torí pé ọmọ ọba ni. Ń jayé ọba náà ní ìtàn ṣàkọọ́lẹ̀ rẹ̀. Kò yẹ káwọn ọmọ ẹ̀ ò bínú nìsín tàbá àwọn ọmọ ìlú ẹ̀ ò bínú nìsín, wọn gbọ́dọ̀ bínú, ṣùgbọ́n ẹ má portray ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn tó dáa. Iṣẹ́ tí kálukú wa bá ṣe lẹ̀ yọ hàn, àárẹ̀ sọ ń pa rẹ̀ lọ́la. Ńlá ń sọ yìí, ńlá ń tú yìí. Tó bá já ẹ wá imagine ká ní ọ̀rẹ́ mi òpùrọ́ ẹnìkan ló ní ìwé yìí lọ́wọ́. Ẹ wo rọ́ tí ò bá máa bò fún wa. Àwọn èèyàn pẹ́ change mind tí majority bá ti ń wo nǹkan tó ń sọ, wọ́n ní à, òótọ́ ni nà ó. Àwọn èèyàn dẹ̀ sọ pé Àtìbà ò da, àsátìbà dáa gan, torí wọ́n máa believe nǹkan tó ń sọ. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́tọ̀dọ̀ ẹ̀, tó gbọ́tọ̀dọ̀ mi, yóò gbé, "Ah ah, no, ọ̀gbẹ́ni mú nǹkan míì mọ́, ó mú nǹkan míì mọ́ tiẹ̀, ó ṣàbòsí." Wọn á lọ ṣàbòsí pẹ̀lú ẹ̀. N bá fẹ́ ṣàbòsí, ń sọ wípé, ah, ọ̀já o, ọ̀já is a clean man, ṣùgbọ́n Àtìbà ni ọ̀dà. No o, ìwà kan náà wọ́n jọ ní o, àwòràwò làwọn méjèèjì o. Ẹlẹ́hà tó rí sandini ńlọ jẹ́ kójú ọ pé ojú ogun ni wọ́n ń kú sí. Káni tí wọ́n ní tẹ́ wọn lọ́rùn, ẹ̀ tí ń tó ní ọ̀tẹ́ lọ́rùn ní máa ń lo ojú ogun. Ẹni tó tí ń tó ní ọ̀tẹ́ lọ́rùn ní máa ń ṣiṣẹ́ ajagunta. Ajagunta ni pé ókè o, ogun wà níbì kan o, ẹ wá lọ bá wa jagun bẹ́ẹ̀ o, èèlò lẹ́gbà pàdé. Àwọn kan máa ń gbowó ogun débi pé iye èèyàn tán bá paná máa fi cháàjì owó. Wọ́n máa pààyàn lọ recklessly ni. Ń gbọ́ jẹ́ pé iye orí ni wọ́n kà débi tán bá pààyàn lójú ogun, wọ́n ó gé orí ẹ̀, orí àpò arómiyọ̀ ni wọ́n fi kó orí wá pé ẹ wò ó, ẹ kà ó. Kì í ṣe pé ojú ogun pé bóyá rọ mọ pa ẹ̀ka o, ẹ̀ka yẹ o. Èmi 300,000 lẹ́lẹ́sì orí kan mẹ́wàá rèé o, pé àwọ̀ mi ti dé. Bọ́n bá sì pa sójú ogun, òbògùn lọ́nà nù, kò sẹ́ni tí ó bá gbowó ẹ̀. Ní Yorùbá fi sọ wípé asáré lówó ń bẹ lọ́nà ogun, ẹni tí ń wówó kíákíá ó ń bẹ lọ́nà ogun, apọ̀sẹ̀sẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà. Nítorí jẹ́ pẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ lèrè tí ọmọ jẹ, bíi kárajà 5,000 kájèrè 500 lórí ẹ̀, bíi kárajà 2,000 kájèrè ₦100 lórí ẹ̀. Ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ bí ó sì máa gbàjọ́ nu, yọpọ̀ ṣẹ̀ṣẹ̀ lówó ni. Bọ́pẹ́ títí ń ó lówó, olúwa rẹ̀ ń bẹ lábàtí ìjẹ̀sùn su ń làwọn àgbẹ̀ látàárọ̀ di láti January di November, December, kí kòkó tó so, kó tó pọ́n kán tó rí kòkó ká, wọ́n máa máa manage ara wọn ni. Ńgbà kòkó bá tó ká, ìgbà náà làgbẹ̀ ó tó wá sọ pé tó lọ́dún yìí owó mi dé. Àánú àwọn àgbẹ̀ ń ṣe mí lọ́dún yìí, because lọ́dún bíi 2 sẹ́yìn kòkó tà, wọ́n dẹ̀ ṣe nǹkan rí, inú wa dùn, but unfortunately kòkó ọ̀hún wá já lọ́dún tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ní ò láǹfààní àti wálé, ó wà painful, torí káwọn èèyàn ṣiṣẹ́ kán má jèrè iṣẹ́ wọn kì í jẹ́ nǹkan tó dùn mímí nú. Kọ́lọ́n bá wa dágbà padà fún wọn, but àwọn kan náà kọjá àyè láàrin wọn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ló torí pé ó kòkó tà ó tán gbàyàwó ọ̀rẹ́ wọn o.
Àwọn alákọ̀ọ́rí, àwọn olórí burúkú láàrin wọn pé wọ́n ní dandan àwọn bá yàwó ọ̀rẹ́ wọn sùn, wọ́n sì bá sùn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n gbà lóko, ó yẹ kí wọ́n ti dá wọn padà wálé. Obìnrin náà lọ́rùn. Ọlọ́run ṣàánú gbogbo wa. So okay. Atiba rose to importance by to Atiba rose to importance. Ó di gbajúmọ̀, ó dìlú mọ̀ọ́ká, ó dé èèyàn àtàtà látàrí kíni? By committing acts of violence. Torí ìjàngbọ̀n rẹ̀, ìdàlúrú tí ń bá káàkiri ló jẹ́ káwọn èèyàn mọ̀ ta ní jà ń bẹ̀. Àtìbà ní ta ló kógun lọ bẹ̀? Àtìbà ní ta ní jìyàn gbé ń bẹ̀? Àtìbà ní ta ló wá jà yín lólè ń bẹ̀? Àtìbà ní ntọ́jú ó di gbajúmọ̀ nù. By committing acts of violence and extortion with impunity from the great deference paid to his high birth. Torí pé ọmọ ọba ni. In that age of anarchy and confusion, he collected around himself all lawless men. Àwọn wo ni wọ́n ń pè ní lawless men? Àwọn tó jẹ́ wípé gbọ́n bá ṣe bí kò sẹ́ni tí ó bí wọ́n. Gbọ́n bá ṣe tí ọ̀dà kò sẹ́ni tí ó bí wọ́n, gbọ́n bá pààyàn pààyàn gbé. Irú àwọn èèyàn yẹn ló kó jọ. Lawless men, insolvent debtors. That is, àwọn onígbèsè tí wọ́n fi sọfà. Bóyá wọ́n pa ẹni tó fi wọ́n sọfà, wọ́n jáde kúrò lóko oló. Irú àwọn yẹn ló kó jọ. Ẹ mọ̀ pé ẹni tó bá jáde lóko ọfà tán bá tó mú ń gbà míì, yóò ṣe ju iye ọdún tó yẹ kó ṣe lọ. According to àwọn bàbá wa láyé ìgbà tọ́rọ̀ níyì. Wọ́n bá fìyàn sóko ọfà nísìnyí, ẹ yà kọ́fẹ̀nsì lè yọ ọ̀gá ni o. Ẹ lè bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fi sọfà mọ́ láéláé. Ìjọba gan blame yín láyé òde òní tá a wà ìwé ẹnìkan ò ṣeé fi sọfà o. Ẹ kọ́fẹ̀nsì lè tí ọ̀gá ni o. Ẹ yà sọnù túbú títí ayé ni o. Bẹ́ẹ̀ fìyàn sọfà, ẹ wá ní kọ́ lọ roko, kọ́ máa roko, kọ́ máa padà wálé. Ìjọ kan ní ọ̀lọ́ tí wọ́n rere. Bọ́n bá jẹ́ gbọ̀ngàn lẹ fi sí, yóò lọ sóko kan lóńdó ni. Kò sẹ́ni tí ó bá pàdé ńbẹ̀. So, in that age of anarchy and confusion, he collected around himself all lawless men, insolvent debtors, slaves who had deserted their masters. I got it. Mo lè má jẹ́ grammarian. Ó dàbí ẹni pé èbó yé mi wọ̀n bá. Àwọn ẹrú tán sá kúò lọ́dọ̀ àwọn tó mú wọn lẹ́rú. Bóun náà ṣe sá kúò lọ́dọ̀ àwọn tó mú wọn lẹ́rú. Àwọn Àtìbá ó ti pa àwọn tó mú wọn lẹ́rú. Ńlá àwọn ẹrú fi máa free. So ẹni tó dẹ̀ set wọn free náà ni wọ́n tẹ̀lé. Gbogbo tó bá ní kí wọ́n ṣe náà náà máa máa ṣe. So lára àwọn eléyìí ni wọ́n ń tẹ̀ láti bà káàkiri. Lára wọn ló ń kó lọ sójú ogun káàkiri. Lára àwọn ni wọ́n ń ṣẹrúsìn fún. Lára àwọn iná ń ṣe, ah, bàbá eré, bàbá kẹ̀, ah, kábíyèsí wa, ah, ọmọ ọba ń bọ̀ o, àdànsákì o. So his wealth, ọrọ̀ rẹ̀, was continually augmented by fresh marauding expeditions. Ìgbàkigbà tí wọ́n bá ti lọ kógun jà àwọn èèyàn, jà àwọn èèyàn lólè, ntọ́ bá ti kó bọ̀, ìgbà náà ni máa ń kó nǹkan tuntun bọ̀. Ntọ́ sọ́dọ̀ lọ́rọ̀ nù. His men behaving like the Jamas, himself as the head of them. By his address and largesse, Atiba won to himself the following chiefs of Oyo, viz. Aderinko, Ládéjọbí, Olúmọlẹ̀, Olúwàjò, Lọ́sà, Olúwáyé, ìyún ní Alágbà, Adéfúnmi, Lákónú, Tókímájẹ́, Fáládé àti Gbénlá. So àwọn àgbàjòyè Ọ̀yọ́ tó rí mú mọ́dọ̀nù because ọmọdé láti bá gbogbo gbà yẹn. His slaves who had horses and a large retinue each wà àwọn lára àwọn ẹrú ẹ̀ tí wọ́n ní ẹṣin ní ẹni dọlọ́run, who subsequently became the Àpèká, Galajima, Ọ̀tẹ́lọ́wọ̀ and Ọgbọ́n Inú.
His manta trumpeter, ẹni tí máa ń fọn kàkàkí fún un. Elebu succeeded his brother as the Baale of Ago. As might be expected, he was not on good terms with Atiba. Ó níbi tí mo ti fẹ́ dànù dò ó. Ńgbà tí ọba ti bà rẹ́, ńgbà tẹ́gbọ́n ẹ̀ wà láyé, kò lè bá rẹ́. Ńgbà tẹ́gbọ́n ẹ̀ ò sí láyé, ọ̀tá òun ọ̀gbẹ́bọjọ ni wọ́n. Wọ́n jà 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 débi pé nìkan tí wọ́n ń pè lájànàkú nílọrin, òun láti kó wọn lọ síwájú Ṣítà tí sọba Ìlọrin, kó bá wọn parí ìjà. Ńbo ni Ṣítà parí ìjà sí? Ṣítà parí ìjà láàrin wọn lóòótọ́, ṣùgbọ́n ó wé àwọn méjèèjì ńlá wà ní wọ́n dẹ̀ fún wọn lórúkọ sàmì mùsùlùmí. Láti bẹ̀ ní Ṣítà ti pàṣẹ fún wọn pé bọ́n bá délé, ọmọ tí wọ́n bá bí, orúkọ mùsùlùmí ni kí wọ́n máa sọ. Ó gbọ́dọ̀ lórúkọ mùsùlùmí kan. Ẹsẹ̀ lẹ́yìn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn àgbà tó wà lọ́jà pátápátá, wọ́n ń láti háàdì orúkọ mùsùlùmí sórúkọ wọn. Can you see that? Ṣé ẹ mọ̀ wípé nínú ìrìn àjò Àtìbà wá sí Ọ̀já, àmẹnu lọ bí tó ti darapọ̀ mógun Ọ̀yọ́ lábẹ́ Àólẹ̀, tó jẹ́ pé òun láwọn ọmọ ogun tí ń bójú tó. Àmẹnu lọ bí tó ti lọ kọ́ kéwú nílọrin lọ́dọ̀ àwọn àfa àwọn Ṣítà. Ṣe mọ̀ pé ìwé yìí ọ̀sàkọọ́lẹ̀ rẹ̀ ni mo sọ wípé complete ìwé ìtàn, ìwé tó sọ nípa ìtàn Àtìbà ọ̀nbẹ lọ́wọ́ wa. Ìlọrin ló ti kéwú. Relationship bẹ láàrin wọn àti àwọn Màálímì Ṣítà, Emir Ṣítà láyé ìgbà náà. Àwọn ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ra wọn tí kú Àólẹ̀ fi yá, torí pé Àtìbà náà fẹ́ jọba. So ńgbà tí wọ́n dẹ̀ padà dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ẹjẹ́ ń débẹ̀ so that okay, as might be expected, he was not on good terms with Atiba, but the latter had already risen to such a height of greatness and popularity that Elebu could neither crush him nor turn him out of the town. Kò sí nǹkan tẹ́lẹ́bú lè ṣe sí mọ́. Agbára Àtìbá ti gbilẹ̀, Àtìbá ti gbajúmọ̀ gidi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti mọ̀ ọ́n débi pé kò sí nǹkan tẹ́lẹ́bú lè ṣe. Ẹlẹ́bù ò lè dámú, Ẹlẹ́bù ò lè lé kúrò nílùú. Ó ti de egun kàkàkà tí kájá lọ́rùn, kò lè lọ ibì kankan mọ́. So they remained antagonists till Elebu was drowned in the river during the Gbodo War, as related above. Inú ogun Gbódò náà lẹ́lẹ́bù náà kú sí. Ogun tọ́jà bàbá ńlọ́jọ́ mọ́, ogun tọ́jà ẹ̀gbọ́n ńlọ́jà àbúrò. Ojú ogun lẹ̀gbọ́n Ẹlẹ́bù kú sí, ojú ogun lẹ́lẹ́bù náà kú sí. Nta gbọ́nbẹ̀ náà ni wípé àwọn sẹ́mà Àtìbà yìí, àwọn ọmọ ogun ẹ̀ nǹkan nǹkan, àwọn náà ni wọ́n rẹ́yìn Ẹlẹ́bù sínú omi náà jí ó rì inú omi, because Ẹlẹ́bù nìkan ló kù tí ń bá wọn jà. So before Elebu's death, Àjànàkú of Ìlọrin, to whom Àgọ́ Ọ̀jà paid tribute, summoned them both to Ìlọrin. So Àjànàkú làwọn ọ̀já máa ń san ìsákọ̀lẹ̀ tiwọn fún. Òun ló pè wọ́n lẹ́jọ́, òun ló pè wọ́n wá síwájú Emir Shita. Summoned them both to Ìlọrin and asked Shita, his sovereigns, to effect a reconciliation between them. The turban was given to both as a sign of brotherhood in the Muslim faith. Wọ́n wé wọn láwà ní wọn méjèèjì. Ẹ ti di mùsùlùmí o. Gbọ́n bá kó ẹra wọn lọ sí ọ̀dọ̀ Ṣítà, kò ní wé wọn láwà ní. Tí wọn ò bá tara wọn fún lójì, tí wọn ò tara wọn síta, wọn ò ní di ẹni tí ó padà lọ sọ́dọ̀ Ṣítà. Ṣùgbọ́n torí pé àwọn Ṣítà ni wọ́n gba Ọ̀yọ́ lé, ni wọ́n pa Ọ̀yọ́ lérun, ni wọ́n fọ́n wọn ká. Ẹ̀ ń bá ti kógun jàyàn, tó bá ti win, òun náà ni ó di alákòóso bẹ̀.
So Ṣítà ní alákòóso ńgbà náà ló jẹ́ kán kẹjọ gba ọ̀dọ̀ Ṣítà, ló sì fún owó ńlá wà ní Muslim faith. This reconciliation was only on the surface. Ojú ni wọ́n ti rẹ́ wọn rẹ́ dọ́kàn, ìjà sì wà lọ́kàn kálukú wọn, wọ́n sì ń bára wọn jà lábẹ́nú. But by no means real. It was at this time that all children born at Ago had Muslim names given to them, and many adults and aged people changed theirs in order to be in good favor with the Germans of Ilorin, who then infested the country. So ẹja dá dúró ń bẹ̀rù lónìí. A tẹ̀síwájú ìtàn Ọ̀yọ́ Empire part 2 lágbára Ọlọ́run. Ikú ìpẹta lójú ràn, ikú ò ní pa wá, nǹkan kan ò ní ṣe wá, àtàwọn àtẹ̀yìn kájọba ìkú dẹ́gbẹ́ra. So ọ̀rọ̀ Yorùbá class wa, mo ti sọ lánàá, and thank God pé mo ní àwọn understanding parents pé ọjọ́ 2 ti lọ already, kọ́mọ́ dàbí cheating, ẹ̀já shift ẹ̀, àti pàápàá àwọn tó sì àwọn èèyàn sì ń register, wọ́n sì ń register àwọn ọmọ wọn. Ẹ̀yin náà wà l'abroad, ẹ wà ní London, ẹ wà lamẹ́ríkà, ẹ wà ní Germany, ẹ wà ní Spain, ẹ wà ní European country, ẹ wà lamẹ́ríkà, ẹ wà ní Canada, ẹ fẹ́ register ọmọ yín fún ẹ̀kọ́ èdè. God bless you, sir. God bless you, sir. Fún ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú àṣà Yorùbá tó dán mọ́rán pẹ̀lú Awíkonko, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +2349048519362. And mi rò pé mo lẹ́ni tí ó pè mí, ẹ má jẹ́ ń fààyè kọ́ ọ̀lẹ̀ gan, ká lè tètè yọ̀ǹda ara wa. Ẹ má jẹ́ ń fààyè kọ́ ọ̀lẹ̀. Àbí mo rẹ́ni tó fẹ́ pè mí ní pápápá láàrin ìṣẹ́jú kan? +2349048519362, +2349048519362 àti +2349151479599, +2349151479599. Nọ́mbà tẹ́ lè sáré pè mí sínú pápápá náà ni o, láàrin ìṣẹ́jú 2 péré. Nígbà tí gba ìpè méjì, ń bá rí ìpè méjì péré gbà, wọ́n sì máa lọ. Bí wọn bá rí kankan gbà náà, wọ́n máa lọ. But naturally, kò wù mí láti gba ìpè torí time. Ẹ̀ ń bá wá ní anything contrary to that pẹ̀lú nǹkan tí mo sọ yẹn, kó mú ẹ̀rí tiẹ̀ náà jáde. Ẹ̀rí lélẹ̀. Tó bá yá, mo mọ̀ pé wọ́n stop gbogbo jàngbọ̀njàngbọ̀n tó ń ṣe òun tán, bá dẹ̀ stop ẹ̀, á jọ wọ́ jìn dáadáa. Ikú ìtàn tó pa Ọ̀yọ́ ọ̀nbẹ ńlẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ subscribe sí Onídèmọdè TV náà, níbi tá a ti ń ṣe Onídèmọdè Game Show. Sọ ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, WhatsApp nìkan, WhatsApp nìga, WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrò ni wọ́n mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o, oorun ayọ̀ lásùn o, àní tójú òun lójú kò. I love you all. Ó dàárọ̀. God bless you. Ah.